Ẹ jẹ́ ká tún kíra wa kú ọdún iléyá òní. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọdún la máa ṣe, ọdún ó sì máa dùn fún wa ní. Níbikíbi tá a ti ń gbọ́ mi, tá a ti ń wò mí kedere. Mo kí wa kú ewu ọdún. Torí pé ọ̀pọ̀ èèyàn la jọ ń ṣe kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ á sọdún iléyá. Ṣùgbọ́n tí ọjọ́ òní kì í ṣe mímọ̀ ṣe tàwa. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa ò débẹ̀. Pátá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wa, láti ọ̀dọ̀ bàbá mi Àdìsá Akínlóye Ọlákùlẹ́hìn Owólabí. Mo kí gbogbo òjòyè Olúbàdàn pátá. Mo ti ọ̀dọ̀ bàbá wa, mo bọ́ sí ìlú Ọ̀yọ́, mo kí kábíyèsí ọba Akeem Abímbọ́lá Owóadé Àkànní Ẹlẹ́wù Ẹ̀tù. Mo kí bàbá mi. Mo á fi kí gbogbo ọba nípínlẹ̀ Ọ̀yọ́. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi Adéyẹrí kẹta Ṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, ọba Ọláwálé. Mo kí bàbá mi. Mo kí bàbá mi Ọ̀kẹ́rẹ́ Ṣakí àti gbogbo àwọn ọba tí ń bẹ ní Òkè Ògùn. Mo kí ọba wa nílùú Ìpàpọ̀. Mo kí bàbá dáadáa. Bákan náà mo sì kí Basọ̀run ìlú Ìpàpọ̀. Bàbá mi dáadáa, Basọ̀run Ọlátẹ́jú David, Ọláìtàn Ọlátẹ́jú David. Mo kí bàbá mi Elérúwà Igbó Ọ̀rà ní Làǹlátẹ̀ ní Ìgàngàn ní gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèje àtàwọn ìlú agbègbè rẹ̀. Mo kí wa kú ọdún. Mo kí gbogbo wa ní Ṣakí. Mo kí àwọn olóyè adé mẹ́tẹ̀ẹ̀ta nílùú Ìgbòho. Mo kí wa lókè Òhò. Mo kí wa ní Ìlérò. Mo kí wa ní Ìgbẹ́tì Ọlọ́yẹ́. Gbogbo ilẹ̀ Òkè Ògùn pátá mo kí wa. Mo sì kí gbogbo àwọn ọba tá à ń bẹ ní ilẹ̀ Ìbàdàn lábẹ́ kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Pàápàá mo kí kábíyèsí tiwa Onídòó Gbádéwọ̀lú, mo kí wa. Mo wá bọ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo bẹ̀ látòrí bàbá mi Ọ̀nìrìṣà Ọ̀jájá Ògúnwùsì Ẹniìtàn. Mo fi wá kí bàbá mi Àtáọ̀jà tìlú Òṣogbo. Mo kí bàbá mi Ọ̀ràngún Ilé Ìlá. Mo kí bàbá mi Ọba Òkè Ìlá. Mo kí bàbá mi ní Ìgbàjọ. Mo kí bàbá mi lókè Ìmẹ̀sí, Ìmẹ̀sí Ilé. Bàbá mi Ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà. Mo kí bàbá mi Ọba Olúfọ́n, ọmọ aládé sẹ́sẹ́ ẹfun, àkọ́bí Ọbàtálá, Ifọ̀n Òròlú, Adéèrè Òníye. Mo kí bàbá mi. Mo kí kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Mo kí bàbá mi Tìmì Ẹdẹ. Àwa náà tá a bá fẹ́ kí àwọn ọba àbáwọn èèyàn wa, ẹ jẹ́ ká máa táìpù àwọn tá a fẹ́ kí. Ẹ jẹ́ ká máa táìpù àwọn tá a fẹ́ kí. Mo kí bàbá mi ní Ìníṣà. Mo kí bàbá mi lọ́ba Àgùn. Mo kí bàbá mi ní Ìrèé. Mo kí bàbá mi ní Ìrẹsì. Ìjà máa àwọn táwa náà bá fẹ́ kí, ẹ jẹ́ á máa dárúkọ wọn, torí wípé kọ́mọ̀dé pé alákí lágbájá, àkí lágbájá. Mo kí bàbá mi Olú Ilé Igbó o. Mo kí bàbá mi dáadáa. Mo sì kí bàbá mi Ọba Olúpọ̀ ti Olúpọ̀nà, bàbá dáadáa nu. Ọmọ rẹ̀ ló jagun, ọmọ bàbá ló jagun Òṣogbo, ìlú Balógun Ọdẹ́rìnlọlẹ̀ Ìbàdàn nu. Mo kí bàbá dáadáa o. Àwọn ọba wa pọ̀. Ṣé Ìwó Òkè ni, Ìkirè Ilé ni. Mo kí bàbá mi Akirè. Mo kí bàbá mi Oníkòyí. Mo kí bàbá mi ọba Apòmù tìlú Apòmù, bàbá mi dáadáa nu. Adélẹ́kàn bàbá mi dáadáa dáadáa gidi gan. Mo kí àwọn tó ń ṣe àtìlẹ́yìn tí wọ́n sì ń fìfẹ́ hàn sí ààrẹ Lájí Abbas nu. Tẹ̀sí, mo ti dọ́dọ̀ bàbá tó jọ́ mẹ́ta, ẹ̀yìn kàn sí wọn lẹ́yìn ọdún iléyá. Mo kí gbogbo ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo ti fi orúkọ bàbá mi Ọ̀ọ̀nìrìṣà kí wa. Ń wàá ṣe kíyàn tí wàá gbàgbé bàbá mi, Ọba Adékúnlé Oyèlúdé Ahmed Tẹ́gbósù kẹta Màkàmà Olówù tí Òwu Kúta. Mo kí bàbá mi o, mo kí bàbá mi, àkú ọdún o, àkú ìyèdún. Mo kí bàbá mi. Gbogbo àwọn ọba tí a bá dárúkọ wa nípínlẹ̀ Ọ̀ṣun, mo ti fi orúkọ bàbá mi Ọ̀ọ̀nìrìṣà kí wa. Mo kí bàbá mi Aláké tilẹ̀ Ẹ̀gbá, mo kí bàbá mi Olówù, àwọn ọba aládé Ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta, mo kí wa o, mo kí wa o. Mo ti forúkọ bàbá mi Aláké kí wa. Mo kí bàbá mi Ọlọ́tà, mo kí Olú Ìlaró, mo kí gbogbo ládéládé níhà àbẹ̀hùn, níhà àbẹ̀hùn, mo kí wa. Mo sì kí bàbá mi Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, mo kí gbogbo ọba ilẹ̀ Ìjẹ̀bú o. Mo kí bàbá mi Àkárìgbò tilẹ̀ Rẹ́mọ, mo kí gbogbo ọba ilẹ̀ Rẹ́mọ o. Mo sì kí gbogbo ọmọ Àwórì pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Mo kí bàbá mi Ọlọ́tà, mo fi kí wa. Tá bá wá bọ́ sí ìpínlẹ̀ Èkìtì, mo kí gbogbo pelúpelú ilẹ̀ Èkìtì tó fi wọlé Oǹdó, ìwé Adó Èkìtì, mo kí wa. Mo kí alára, mo kájèrò, mo kálára o, mo ká ọ̀dọ̀ òòrè Ọ̀tún Èkìtì, ẹni mo ní wọ́n kú ọdún o. Mo kí gbogbo ọba pátá, arámọkọ ní gbogbo ilẹ̀ Èkìtì ní. Mo kí gbogbo lọ́balọ́ba, ládéládé, aládé 16 ilẹ̀ Èkìtì, mo kí wa o, mo kí wa o, mo kí wa o. Bákan náà mo kí wa ní ìpínlẹ̀ Oǹdó. Mo kí bàbá mi Òdéjì Àkúrẹ́ ní kápítà, bàbá mi ò ṣe mọ̀wé, mo kí wa o. Mo sì kí Ọlọ́wọ̀ Àrèrè, gbogbo ọba lóńdó pátá. Ń gbàgbé ọba alẹ́ o, ìlú ìṣẹ̀ǹbáyé, ń sì gbàgbé Ìdànrè níbi tí wọ́n ti ládé tẹ́nìkan kò nírú ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí wa o, mo kí wa o, mo kí wa. Mo fi orúkọ bàbá mi Ọlọ́wọ̀ Àrèrè, mo fi kí gbogbo àwọn ọba ní ìhà abẹ́hùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Àwa náà, àwọn ọba ìpínlẹ̀ àbí stéètì tá a bá dárúkọ, ẹ máa bá ń kí wọn, ẹ máa bá ń kí wọn. Ẹ já lọ sí ìpínlẹ̀ Kwara. Báwo ní í ṣe gbàgbé bàbá mi Ọlọ́fàmọ̀jọ, ọmọ Ọlálọ́mí, ọmọ Abísùjókòó ìjàkadì lóró tó fà, ọmọ búure láàrin ikán gbọ́dọ̀ jù kàn, bí kan bá jù kàn lọ́fà, ogun ní ń dá sílé bàbá wọn. Ńlẹ́ o, ànàmọ́ ló ń jẹ bàbá mi ọmọ Ọlọ́fàmọ̀jọ. Mo kí bàbá mi o, Ọlọ́fàmọ̀jọ Lálọ́mí, mo kí bàbá mi o. Mo kí wọn lóòró, mo kí wọn lésì ẹ́, mo kí gbogbo téèdé ganmọ, mo kí gbogbo ọmọ ilẹ̀ Ìgbómìnà pátápátá pátá. Mo kí wa ló mú àrán, mo kí wa ní àrán dùn, mo kí gbogbo wa o pátápátá pátá. Téèdé Sàó ni mo kí wa, mo kí wa ní ìpínlẹ̀ Kwara pátápátá. Mo dẹ̀ kí gbogbo ọmọ Àfọ̀njá, mo kí gbogbo ọmọ Àfọ̀njá, mo kí gbogbo ọmọ Ládẹrin tó ní Ìlọrin, ní Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀. Mo kí wa o, mo kí wa o. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé náà. Àkú ọdún àbẹ̀ látòrí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, mo kí gbogbo wa. Bákan náà ni mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lóògùn ọ̀fẹ́ o, Ààrẹ Gani Adams, mo kí gbogbo wa o. Mo kí gbogbo lóyè lóyè, mùsùlùmí, Christian àtẹlẹ́sìn ìbílẹ̀, mo kí wa kú ẹ àkú ọdún, torí nílẹ̀ Yorùbá mùsùlùmí lẹ́nìkan àbí Christian lẹ́nìkan lọ́ba mọ̀dìgbà léyà ọdún ẹran jíjẹ mọ̀ ní àwọn màmá jẹran kí mọ̀ ní a máa jẹran kí inú bá a ṣe bá lọ́wọ́ àwọn dáàdì wa nù, lọ́wọ́ àwọn bàá mi, báwọn bàá mi ṣe máa jẹ ẹ̀rí. Mo ti jẹran èyí tí mò ń mu mi, ká mọ̀ pààrọ̀, mo jẹran, mo jẹran. Mo kí wa kú ọdún, a kú ìyèdún. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin lẹ ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Mo kí wa kú ọdún. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ kí àdéhùn àti ìlérí náà ṣẹ. A ti bọ́ sórí Starlink báyìí, ẹ̀yin náà là ń lò fún nẹ́tíwọ̀kì báyìí.
A ti bọ́ sórí Starlink, a lè bọ́ lọ́wọ́ network ẹ̀mẹ́wàá lámọ̀ kí ni àwọn MTN àti Glo yìí gan, ó yẹ kí n gbé wọn lọ kóòtù. Wọ́n máa ń tàṣírí pé fóònù la fi ń ṣe prógámù, táwọn ẹ̀ bá ti rí tá a ti ń gbọ́wọ́ lọ sójú rẹ̀ àti ń tẹ̀ sójú rẹ̀ nu. Àdúpẹ́, àti bọ́ lọ́wọ́ wọn, a ti wà lórí Starlink wa. Wọ́n ti bá wa install ẹ̀, a sì ti test ẹ̀, ṣùgbọ́n ó sì kú kíní tá a máa ṣe torí ó ní pole ẹ̀, pole ẹ̀ ò bá wa tá a fi ṣe tó ṣe pé yóò fi lè dúró, kò fi ní jẹ́ pé afẹ́fẹ́ bá ń fẹ́ yóò fi lè máa gbá káàkiri tá a máa hang ẹ̀ sí. Mo dúpẹ́ gidi gan o lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa pé torí pé bá a bá ń ṣètò tí ń lọ tí ń bọ̀, yóò máa jẹ́ nǹkan tí yóò máa àtẹ tí ń ṣètò àtàwọn tá à ń wò yóò máa jẹ́ tí yóò máa fọ́ wa lórí pé à kíní yóò dẹ̀ dúró, kíní yóò dúró. Mo mọ̀ nígbà bá ta àti akàngbé sí orí òrùlé, nígbà bá ṣe gbogbo kíní ẹni tá a fẹ́ ṣe, a lè máa gbádùn ẹ̀ dáadáa. A test ẹ̀, àwa náà rí pé ìyàtọ̀ ń bẹ ń bẹ tó ṣe pé uploading rẹ̀ ó pọ̀, downloading rẹ̀ ó pọ̀, èyí tí ń gbóhùn wọ jáde ó pọ̀, èyí tí ń gbóhùn wọlé ó pọ̀. Tefétefé ló fi jìnnà sí ti àwọn network tí à ń lò tẹ́lẹ̀. Àwa náà rí pé lágbà tá a ti ń ṣètò báyìí, àti ìmọ̀ sọ pé ah, network yìí ti lọ, àti ìmọ̀ sọ pé network yìí ti lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́. Lẹ́yìn náà ṣe mọ̀ ìtàn náà ni a tó bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, a bẹ̀rẹ̀ ìtàn padà, a sì jẹ́ bá a ti ń jẹ́ kí a máa láyé wa títàn sì ń yé wa. Ẹni tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ àbí àròsọ. Bí mo sì ṣe máa ń sọ, ẹ fi oníkálukú lẹ̀ kí wọ́n máa sọ tó bá bọ́ sí wọn lẹ́nu. Mi ò wá láti wá báyàn tá a kàn gbọ̀n, iṣẹ́ mi mò ń ṣe. Tó bá dẹ̀ di bí ìtàn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí tá a bá dé níbi ọ̀rọ̀ ìtàn. Ìtàn pẹ̀lú ẹ̀rí sì ni, kì í ṣe pé ìtàn tó kálukú kàn jókòó gbélé ẹ̀rọ nínú ilé. Ọ̀tọ̀ ni tá a gbélé ẹ̀rọ, ọ̀tọ̀ làálọ́, ọ̀tọ̀ làtàmọ́, ṣùgbọ́n èyí táwa gbẹ̀yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ni là ń gbé jáde. A dẹ̀ dúpẹ́ tó bá di ọjọ́ 10 oṣù keje tá oṣù tó ń bọ̀ yìí náà ìtàn Yorùbá máa pé ọdún 15 tá a ti bẹ̀rẹ̀ rẹ̀, ló máa pé ọdún 15 tá a ti bẹ̀rẹ̀ rẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa bá a ṣe ń ṣe àtìlẹ́yìn fún wa, lọ́kùnrin wa, lóbìnrin wa. Ilẹ̀ Yorùbá, àlàáfíà, ìfọwọ́sowọ́pọ̀ la dẹ̀ ń fẹ́ nílẹ̀ Yorùbá. Àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀. Ẹ sì já wo ọmọlúàbí, torí tí n bá ń wo orí social media, yálà o ọjọ́ ọ̀rọ̀ míì ní o kò jọ́rọ̀ ní gbogbo ètò tẹ́ bá rí tí àwọn èèyàn wá ń kọ sórí social media àbí ètò táwọn ẹlòmíì ń ṣe, á ti gbàgbé pé àwọn ọmọ kéékèèké wọ́n ń wo ohun tá à ń ṣe, á ti gbàgbé. Ká tó sọ̀rọ̀, o gbọ́dọ̀ mọ òdiwọ̀n ọ̀rọ̀, wọn ọ̀rọ̀ wò kó o tó sọ, kó o tó comment, o gbọ́dọ̀ wọn comment ẹ̀ wò, torí wípé n tí wọ́n ń ṣe gbogbo ayé ní ń wò. Irú ẹ̀kọ́ wo la sì fẹ́ fílẹ̀ fáwọn ọmọ wa? Ẹ jẹ́ á wà pé a ti lè rí jáde, ẹ jẹ́ á wà pé a ní bíbí gidi. Bá a bá ní bíbí tó dáa, ẹ jẹ́ á wà pé a ti lè rí jáde ní gbogbo àtàbàwù. Ẹ sì já mọ̀ wà bẹ́ẹ̀ tó ní tìjú, ẹ má jà á wùwà bẹ́ẹ̀ tí ò ní tìjú. Ẹ jọ̀ọ́, torí wípé tá a bá wo orí social media, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin kò ní ìtumọ̀ kankan. Oríṣiríṣi àwọn fídíò tẹ́ mọ̀ rí, a dẹ̀ ń wò pé ṣèjọba ò sí ni. Ní ọdún mélòó kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú kinní lórí Twitter ńgbà yẹn, President Buhari, wọ́n mọ̀ bẹ́gi lé Twitter Nàìjíríà. Ṣùgbọ́n tí ó wá ń kan gbogbo wa, tó sì ń kan gbogbo ìlú, tó sì ń kan ọ̀dọ́, tó sì pé ìwà àìnítìjú yìí, àmọ́ rí nǹkan kan ṣe sí i. Torí náà, a rọ ìjọba, ẹ bá wa gbé ìgbésẹ̀. Àwọn fídíò tí ń fi ìhòòhò àti ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin tó ń fi hàn ti pọ̀ jù. Mo ń fi àsìkò ọdún yìí bẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa mójútó. Lásìkò èmi rò pé nìkan lè máa lo social media. À ń register pẹ̀lú NIN wa ni, so kò síbi tá a ríbi sá sí. Gbogbo irú àwọn èèyàn báyìí, ẹ já wọn ní ìkìlọ̀. Tí wọn bá wá gbọ́, ẹ bá wa gbẹ́gi lé, torí pé ohun tí wọ́n gbé kalẹ̀ kó máa ṣèlú láǹfààní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ iye tí wọ́n make lórí social media.
Ọ̀pọ̀lọpọ̀ ni. Kódà yín tí ò fi tiẹ̀ pawó, tó ṣe pé kì í ṣe pé ó ń gbowó lórí YouTube àmọ́ ń gbowó lórí Facebook, ṣùgbọ́n ń polówó ọjà rẹ̀ ń bẹ̀, táwọn èèyàn sì ń bá ara jà, táwọn èèyàn sì ń kàn sí fún iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Ẹ wo àwọn bíi plumber, carpenter, àwọn engineer oríṣiríṣi tí wọ́n ń ṣèdánilẹ́kọ̀ọ́. Tẹ́ bá fẹ́ ṣe plumbing lé yín, kíní báyìí lẹ́ẹ̀lò, àwọn tailor ó ṣe tiwọn. Lásìkò yìí náà, àmọ́ àwọn èèyàn tẹ́ ń fi ibi tí wọ́n ti ń ta ẹran hàn lórí ìtàkùn ayélujára, lórí Facebook, táwọn èèyàn sì lọ bá wọn. Gbogbo nǹkan báyìí àwọn kan ń lò, ṣùgbọ́n wá wo táwọn kan wá ń lò fún tó fi ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ẹlòmíì ò sì ní rẹ́rìí ọ̀rọ̀, tó bá ti bọ́ sórí social media báyìí, ó bẹ̀rẹ̀ ìrégbènú, ó bẹ̀rẹ̀ rádaràda, ó bẹ̀rẹ̀ rádaràda nìyẹn. So kò sí tìjú. Tí èèyàn bá ń sọ̀rọ̀ tí ò fi làákàyè sọ, tí ò sì ní ìtìjú lórí tí ń sọ, ìbéèrè tá a béèrè ni pé irú ilé wo ló ti jáde? Lóòótọ́ ìmọ̀ bẹ, ẹlòmíì ó ti lé eré jáde, àmọ́ òní ò yọ ọmọ bú tó pé wọ́n bí ire. Ẹlòmíì ò sì láṣọre lórí ìkọ́ tó pé tó bá kàn ti jáde, ẹ mọ̀ wò pé kí ni tẹ́lẹ̀ ń sọ, ọlọ́ àlùfànṣá, èyí tó pamọ́ lára ọkùnrin, èyí tó pamọ́ lára obìnrin. Ẹlòmíì ó lóun fún yẹn nímọ̀ràn, ìwọ igan tó yẹ kí wọ́n fún nímọ̀ràn. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tẹ́nìkan fi lọ̀ mí, ọkọ àtìyàwó jọ ń jà, ọwọ́ arẹ́niyẹn ń ṣe ètò lórí social media, ló bá kàn sí, ọwọ́ á ṣàlàyé èyí tó ń ṣe. Nígbà tí ẹni tí lòun ṣètò tó lòun dáwọ́ èèyàn nímọ̀ràn tí ó fèsì padà, first message ni ó lọ́ba ní à kì í sọ́kọ rẹ ní kó yá kú ń bẹ̀. Nígbà tẹ́ni tó wá fúnlẹ́sì dé mi wá gbọ́, mo ní só ti rí báyìí? Mo ní ìwọ fúnra rẹ mọ̀ pé ìwà tó ń wù ọ̀tẹ̀ ọkọ lọ́rùn. Ṣé ẹni tó wá ní kó o kú ń bẹ̀ só ti gbọ́ lẹ́nu ẹnì kejì? Mo ní irú wọn nígbà báyá wọn ní àwọn lẹ́nìkan tí wọ́n fẹ́ gbé ọ fún. Nígbà wọn bá ba ayé ẹ̀ jẹ́ tán, ojú rẹ̀ ọ̀ wàhálà. Nígbà wọn bá sì fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọn ó sì ti ya fídíò rẹ àtẹ̀tẹ̀ ń gbé ọ fún pamọ́, tó ṣe pé tó bá lọ fẹ́ pariwo ta, ọ̀rọ̀ ní ṣe é sọ, yóò di sọnù ẹ̀kú. Tó ti gbọ́ ní sọ gbọ́rọ̀ lẹ́nu ọkọ rẹ tó fi ní àkókò ń bẹ̀ kì í sọkọ rẹ ni. Nítorí pé Yorùbá ní ìkà ò ní tìdí mẹ́jọ rò, ìwọ rojọ́ ohun tó dùn, ṣùgbọ́n wọ́n wá ló làákàyè. Ẹ foríjì mí. Nílé ẹjọ́ ìmọ̀ gbàdájọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹjọ́ mi máa ń lé lọ́dún kan kí wọ́n tó lè fìdí ọ̀rọ̀ múlẹ̀. Ní làwọn adájọ́ orí social media láwọn ọ̀dà lọ́jọ́ kan, òfin dẹ̀ ń bẹ. Tòrọ́pọ̀lọpọ̀ tẹ́lómi ṣe lórí social media àtọ̀pọ̀lọpọ̀ tí iléeṣẹ́ rédíò mi máa ń ṣe, àwọn ń parí ọ̀rọ̀, àwọn yanjú ọ̀rọ̀, kò sí ìtìjọba fàyè gbà. Ṣùgbọ́n torí pé ìjọba wọn máa ń dẹkùn fáráàlú tí ń bẹ, ó sì lágbára. Ọlọ́run má jẹ́ á kọlù òfin, Ọlọ́run sì ń já dáràn ìjọba. So a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa tó ṣe ọdún eléyìí iná ni yóò ṣe èyí tó ń bọ̀. Ẹ wá já ṣe jẹ́ẹ́jẹ́ lásìkò ọdún, ká mọ́ torí àwọn èèyàn wa míì nísìnyí báyìí, wọ́n ti sọdún kọjá bó ṣe yẹ. Ẹ̀já àjọ abẹ̀ wá ni, àrọ̀ wá ni, àní sọdún ìbànújẹ́ o, ọdún ayọ̀ la máa ṣe, ọdún ayọ̀ la máa ṣe. Mo kí gbogbo orí adé lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo lọ́balọ́ba, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi. Ká má gbàgbé Ìjẹ̀bú Òde, ojúde ọba ń bẹ ní Ìjẹ̀bú, dọ́bà ń bẹ nílọrin, gbogbo àwọn ọmọ Ìlọrin Àfọ̀njá, dọ́bà ń bẹ nílọrin. Mo rò pé Ọ̀yọ́ Àtìbà ọjọ́ Sunday ni, ní Àtìbà dé, Ọ̀yọ́ Àtìbà ọjọ́ Sunday ni. So ojúde ọba tó ti pé ojúde ọba Ìjẹ̀bú tó gbajúmọ̀. Àwa Ìbàdàn nígbà tá a ti ṣàfihàn wa ní ìsìn, ó yẹ káwa náà nìkan o, àájowó àwọn Ìjẹ̀bú. Gbogbo ẹnikẹ́ni tí bá ṣe nǹkan kan gbà léyà, Ìjẹ̀bú ni number one, number one Ìjẹ̀bú ni. Ìjọ òní lọrin bẹ̀rẹ̀ dọ́bà tẹ́ ń ṣe lẹ́yìn ilé nígbà léyà, ṣùgbọ́n number one Ìjẹ̀bú ni. Àwa Ìbàdàn náà ó jogún wọn. Ẹ̀bí nǹkan bá ṣe rí ni ká sọ. So kò sí ní tó burú bẹ́ẹ̀ tí ìlú kọ̀ọ̀kan bá ń ṣe tiẹ̀. Kò sí ní tó ara àwọn míì tó ṣe pé bóyá gbà December ni wọ́n máa ń ṣe, wọ́n ti gba léyà yìí. Á rí i pé a ti láàfin tuntun nìbàdàn, ààfin tó bú àyà, ààfin tó tóbi, tó dẹ̀ bá ìgbà mu, tó dẹ̀ fẹ̀ púpọ̀ àti ní nílùú Ìbàdàn. Torí náà Arọ gbogbo àwọn ọmọ Ìbàdàn nígbà ọdún báyìí, ìjà létò kan tá a mọ̀ sí tí ọmọ rọ kẹ̀tì kẹ̀tì kẹ̀kẹ́ kẹ̀tì kẹ̀tì táwa náà fi máa dárayá ọdún, torí àwọn nǹkan báyìí máa ń jẹ́ kí àwọn tó wà lẹ́yìn odi kí wọ́n wálé. Tá a bá wo ojúde ọba káàkiri tìbútòrò àgbáyé làwọn èèyàn ti máa ń wá fún ojúde ọba. Ọlọ́run fún Òṣogbo ní Ọ̀ṣun Òṣogbo, Ọlọ́run fún wọn ní Ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa kínní ojúde ọba nílẹ̀ Ìjẹ̀bú, ẹni tí ó lọ yóò dùn, ẹni tí ó lọ yóò dùn. Bọ́lọ̀ ń ṣiṣẹ́ nu ọdún ayọ̀ láṣẹ. Àwa tá à ń lọ sí ojúde ọba níjẹ̀bú, ẹ jẹ́ á wọ ọkọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. A sì rọ ìjọba, ẹ kó àwọn àmọ̀tẹ́kùn sí gbogbo ọ̀nà láti Ìbàdàn, ọ̀nà Ìbàdàn sí ọ̀nà Ìjẹ̀bú ni, ọ̀nà Èkó ni, ọ̀nà Gbá ni, tí ààbò fi wà fáwọn tó wálé tí wọ́n sì tún fi padà àti gbogbo àwọn ibikíbi lásìkò ọdún báyìí. Ọlọ́run ní jẹ́ wọ́n gbèrú wa ní àti ẹ̀yìn. Àdúpẹ́ o fún kábíyèsí wa Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú. Bàbá àgbò tó bọ̀ dálẹ̀, ẹ̀ ní fi àrùn, ẹ̀ ní fi lùgbà. Bàbá mi Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ̀ ní fi òṣì, ẹ̀ ní fi rògbà. Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni mò ń perí. Bàbá ń perí yín sárùn, mò ń perí yín sálàáfíà ni. Àlàáfíà lẹ́ẹ̀fi lo ìgbà ẹ̀ tó bọ̀ kó wa jẹ̀pẹ́. Bó ṣe rí ní agbágbé ibẹ̀ yẹn nu. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí àkú ọdún. Mo dẹ̀ dúpẹ́ o, mo tún dúpẹ́ dáadáa lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Àti ń lo Starlink wa báyìí, àti ń lo Starlink wa, àṣàbọ̀ ń bẹ̀. Àti bọ́ lọ́wọ́ àwọn oníbàárà wa ní Nàìjíríà, àti bọ́ lọ́wọ́ wọn. Kò sí nǹkan míì, network Nàìjíríà ń dà, ṣùgbọ́n wọn ò increase ibi táwọn mast wọn wà. Bẹ́ẹ̀rù ṣe ń pọ̀ sí i ló ń fà á, bẹ́ẹ̀rù ṣe ń pọ̀ sí iná ló ń fà á. Ẹ̀ẹ́n pa ń lo Starlink náà, kò sí ní bàbá jáde náà, a máa lo àwọn tí MTN, Glo, Airtel wa, a máa lò náà, a máa lò. Àdúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa fún àtìlẹ́yìn. Èyí tẹ́ fún wa ní nǹkan ọdún fúngbà fún iléyá náà, iná ò ní tánwọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́balọ́ba tẹ́ fún wa ní nǹkan ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo èèyàn tó gbé ààrẹ ẹ sáà má dákọ wa, ìfẹ́ la fi ń ṣe àtìlẹ́yìn fún yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ká sì máa rántí wípé ọmọ ìyá kan náà ń gbogbo wa, ọmọ ìyá kan náà ń gbogbo wa. Tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ tán ni ó dì lọ́la. Àwọn tí ẹ bá rí, mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá tá a bá ń ṣètò, táwọn kan bá ń comment, tí wọ́n bá ń bú wọn, ẹ sáà fi wọ́n lẹ̀, ẹ má bá wa bú wọn. Ṣùgbọ́n àwọn admin wa, wọ́n máa farabalẹ̀ bá gbogbo wọn block ní blocking ní wọ́n á bẹ́gilé wọn píw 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 píw. So ibẹ̀ pé ibi tí fíìmù ti máa ń dùn nù, tá a bá ń wo American film tí a bá ti gbọ́ pé píw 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 píw, àbí àwọn Chinese how how how, kèé dùn. Ibi kí wọ́n máa bẹ́gi léèyàn yìí máa ń dùn náà bí lórí social media. So ẹ̀yẹ́ má bá wa bú ẹnì kankan, ẹ̀jẹ̀ á wùwà pé àwa ń kẹ́kọ̀ọ́ ń bí i ni. Sẹ́rí méjì ní ọ̀rọ̀ ẹ̀ ní í ṣe àwọn kan, wọ́n jáde, wọ́n kàn máa sọ̀rọ̀, kò sí nǹkan míì, àwọn náà fẹ́ lóókọ ni, wọ́n ń wérò ni, so wọ́n ń wérò ni. So irú tírú wọn máa ń wá nu. Adẹ̀dúpẹ́ ńgbà tá a ti ń bá a bọ̀ nígbà ojú ogun le àárí wọn. Ok, àwọn Yíbò wọn, àwọn èèyàn send ẹ̀ sí mi, àwọn Yíbò ti ṣèwé, wọ́n ń sọ ìtàn tí ò ṣe ẹ̀hẹ́n. Ẹ̀yin ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀tàn, ó yẹ wá jáde, ẹ kojú wọn, ẹ ṣàlàyé. Ẹ kú ti rí ìwé tí wọ́n ṣe, wọ́n ti translate ẹ̀ fún yín, ó yẹ wá fèsì wọn, ẹ wá sọ ìtàn àwọn Yíbò, ẹ sọ ọ́ríjì wọn, kẹ́ ẹ dẹ̀ mẹ́rìí wá. Yín tá à ń sọ nù níbi ọdún mélòó kan nígbà tí bàbá mi Ọ̀nìrìsà tí wọ́n láwọn Yíbò ni wọ́n ní ajé, tí wọ́n nílé Ifẹ̀ wọ́n ti lọ, tí mo jáde pé ẹ mọ Yíbò, bàbá mi Yíbò ajébò, ṣé Yíbò ṣòwò táwọn ìran Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú kan ẹrù rẹ̀ mẹ́fà, ṣé Yíbò ṣòwò táwọn Ìgbómìnà níjọ́ ọba Lùfọ̀n, òun ló ní òwò náà fi pè ní ọba tó ní ìfọ̀n. Àwa la ní ajé, àwọn ìran ajé ń bẹ, àwọn ìran ajé ń bẹ dòní nílẹ̀ Yorùbá. Tí èèyàn tó bá jẹ́ ìran ajé, tí ọmọ alájé tájé bá wá ya ara rẹ̀, ìmọ̀ sábà pọ̀ lọ́dọ̀ àwọn obìnrin, ń bẹ lọ́dọ̀ ọkùnrin náà. Ẹ kàn máa wò pé kí a ní í ṣe owó ò ní wọn, ẹ dẹ̀ máa wò kò dé ní kò sì ní dọ́kọ. Ẹ kàn máa wò báyìí, tó bá gbé nǹkan báyìí lẹ̀, ó ti dowó, tó bá ṣe nǹkan báyìí, ó ti dowó.
Kò ní yé wọ, kò sì ní yé òun náà fúnra rẹ̀ nínú ìran wa yìí náà ni. Àwa ní wọn báwọn ìbáwọn gómìnà wọn lólówó tó ní gbogbo Èkó, sáwọn Yíbò ti gba gbogbo bẹ̀ tán. A dẹ̀ sọ pé àwọn Yíbò, inú ìran léǹpe Núpé ni wọ́n ti jáde lọ. Ẹ lọ wo ibi tí àwọn Núpé wà, ẹ lọ wò sọ́nà ilẹ̀ Yíbò, lára wọn ni wọ́n ti jáde. Tí èyí aláyé pẹ̀lú ìtẹ̀pẹ̀lẹ́rìí ni Ìbò ọjọ́ wo. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá lọ wo gbogbo tàn ṣáájú káwọn èyìnbó tó dé. Ẹ dáko ogun kan táwọn Yíbò jà. Ẹ lọ wo gbogbo West African history pátá. Tẹ́ ẹ bá gbọ́ pé Yíbò jà ogun kan, tẹ́ ẹ bá gbọ́ nǹkan kan tí wọ́n fàyọ láwọn tí wọ́n ń bẹ ní lábẹ́ Benin Empire níjọ́un, gbogbo ilẹ̀ Yíbò kò tó gbogbo kásọgbọ́n wọn àti Ọ̀yọ́ State bákan náà ni gbogbo tí wọ́n fún wọn nípínlẹ̀ márùn-ún lé lórí. Ṣùgbọ́n gbà sọ́ngbà náà ńlọdélẹ̀ níta wíńgbà náà ńlọdélẹ̀. Yíbò ń kílèmù pàjọ ní Èkó ni Ilé Ifẹ̀ náà. Ẹbí wọ́n sọ ìtàn náà tí wọ́n ní àwọn làwọn ní Ilé Ifẹ̀, ìdú mẹ́ta ilé ń bẹ, Ifẹ̀ jẹ́ kan nínú wọn. Bìní ń yí ìtàn, Yíbò àrífín ńlá, Yíbò ń yí ìtàn lódélẹ̀. Ẹ̀yin tẹ́ wá lẹ́ẹ̀mọ̀ tán, tẹ́ ẹ sì lè ṣàlàyé ìtàn, ẹ wá mo ti tọ́ yín sọ́nà pé nínú ìran Tápà làwọn Yíbò ti jáde. Ó yẹ wá ṣàlàyé yòókù. Ṣé gbogbo àwọn tẹ́ rò pé wọ́n ń pè gbogbo stéètì wọn márààrún lẹ rò pé lẹ̀ Yíbò? Ṣé ilẹ̀ pè ńlẹ̀ Yíbò? Ó lójú àwọn ẹ̀yà tó jẹ́ Yíbò. Lẹ́yìn lẹ́yìn ni wọ́n di Ìgbò. Ṣùgbọ́n ká gbà yí pé ìkọ̀ nǹkan àti èdè òun ni wọ́n sì yàtọ̀ sí àwọn Ìgbò lọ́dọ̀ Olúgbò, wọ́n tún yàtọ̀, wọ́n yàtọ̀ síra wọn. Wọn ò tiẹ̀ wọ́n yẹ ṣe nǹkan kan náà, wọn ò fi kankan bára wọn tán. Àwọn Olúgbò Ìgbò àtàwọn Ìgbò, wọn ò fi kankan bára wọn tán. Ìgbò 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 là mọ̀ wọ́n. Lẹ́yìn lẹ́yìn wọ́n sọra wọn di Ìgbò kwem. Ẹ lọ wo gbogbo òwe, gbogbo nǹkan tó ti kọ́ pa wọn, kò sẹ́ni tó pè wọ́n ní Ìgbò rí. Ìgbò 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 ni. Àwọn náà ti ń kílèmù Ilé Ifẹ̀ wọn. Kò déédéé rí bẹ́ẹ̀. Nígbà bá ti ń yí tàn padà, tá a fi ìtàn síbi tó yẹ kó sí, bí ṣe ń rí nù, tá a fi ìtàn síbi tó yẹ kó wà. Lèmi fi máa ń sọ pé ẹ mẹ́jà pààlọ́, ẹja aṣojú lówó ìtàn. Lémi o, ààrẹ òpìtàn olóyè Lájí Abbas, ìtàn pẹ̀lú ẹ̀rí ni. Àwọn tó dẹ̀ mọ̀ mí mọ̀ mí, tí wọ́n bá béèrè, tí wọ́n bá sọ nǹkan fún mi tí mi ò bá mọ̀, màá ní mi ò mọ̀, mi ò mọ̀, ẹ jẹ́ n ṣèwádìí. Tí mi ò bá mọ̀, mi ò mọ̀. Kódà míì tí mo bá mọ̀ tí n bá ti gbàgbé, ẹ fún mi ní táìmù ni, ẹ jẹ́ n wọlé. Kí n wá sọ̀rọ̀ lónìí, kó wá dọ̀la kí n tó wá ní mo kó jẹ, kí n tó sọ̀rọ̀ lọ́la kó tó dọ̀tún la kí n ní mo kó jẹ. Ẹ ní lè gbẹ́kẹ̀lé inú èèyàn. Àbí kí n wíru lónìí, kó dọ̀la kí n wí ata, ẹ mọ̀ pé bí ṣe ń lọ wájú nílùú ẹ̀yìn. Ẹ lọ wo àwọn ètò tí mo ti ṣe bọ̀ lọ́dún bíi 5, 6, 10 sẹ́yìn, tí ojú pẹ̀nà yẹn bá yàtọ̀, ìtàn náà lásọ. Àwa lè ní àfikún àlàyé míì ní ó yàwọ̀, kò ní kò lójú ìtàn. Ibi tí ọ̀rọ̀ bá dẹ̀ ti pín méjì mẹ́ta lórí ìtàn yìí sọ eléyìí wí, eléyìí wí, eléyìí wí, àmọ́ àgbékalẹ̀ tèmi ní lórí ẹ̀. Ìtàn pè ní tàn, ìtàn pè lólùwádìí nù. So tọ́lẹ́ lómi wọn lè ní à Lájí Abbas máa ń sọ̀rọ̀ bíi authority torí pọ̀ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ìtàn, àwọn èèyàn mọ̀, máa kó oríṣiríṣi àwọn ìwé wá, màá dẹ̀ máwọn ẹ̀rí wá, màá wá máa sọ ìtàn. Kẹ́ẹ̀tì gbàgbọ́ àwọn ìwé tá a kó wá àbáwọn ẹ̀rí tá a mú wá, inú ẹ̀ náà la ti fẹ́ sọ gbogbo ohun tá à ń sọ. Inú ẹ̀ la fẹ́ sọ gbogbo ohun tá à ń sọ. Àìmọye àwọn ìwé rẹpẹtẹ, ìta èyí tó wà lórí gbáǹbì tí ò sí lórí gbáǹbì. Ìbí láìpẹ́ ni mo post àwọn ìwé kan, tẹ́nìkan ní ah ó wọ́n o, nígbà tó ń calculate owó tó wọ́n ra ìwé ẹyọ kan bíi 600,000 ni. Bí ṣe ń rí nù, bí ṣe ń rí nù. So tí ìràwé ₦2 million náà Tí ìràwé ₦2 million bí ṣe ń rí nu. Mo sì ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ òwe anítàn. Àwọn òyìnbó dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí nípa àwọn ìtàn wa tí ò rújú. Ṣùgbọ́n àwọn ìtàn, ẹni tí ó bá jẹ́ òpìtàn, o ò gbọ́dọ̀ wà bias, o ò gbọ́dọ̀ ṣègbè, kódà kó jẹ́ ìlú ẹ̀. Ọ kọ́kọ́ free mind ẹ ná pé ìtàn yìí o, olùwádìí ni mí. Ilé mo fi bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ ṣe tó kàn mí, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni màá sọ. So ìwọ tí tọ́rọ̀ bá wá yé, tó ti wá rò pé ìjọ tẹ́ ti bí ọ iná ní dúdùn náà ló ń rí láyé, ẹnì tó wàá sọ kíkorò lọ́wàá ló ń bínú. Ọ̀rọ̀ tó ń rí báwọn kò sì lè rí báwọn láéláé. Ọ̀rọ̀ tó ń rí báwọn kò sì lè rí báwọn láéláé, torí pé ìtàn yóò sọ ọ̀tún, yóò sọ òsì ní tá à ń pè ní tàn nù. Ẹ wo iye ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà a máa rotate alálága lọ́balọ́ba. Mo ṣàlàyé bí ìtàn ṣe wà, ṣàlàyé bí ìtàn ṣe wà. Ọmọ Ìbàdàn ni mí, mi ò ṣe fi bá ìtàn ṣe gbé. Iye ogun tí Ìbàdàn ti lọ táwọn Ẹ̀gbá ṣẹ́gun wọn, mo sọ. Èyí tí Ìbàdàn náà ṣẹ́gun wọn, mo sọ. Ìtàn pé ń tànú. Káwá bàbá ní à ń fìtàn ṣe kinní kan ni, ẹ̀rí ló ní ìtàn. Béèyàn bá ṣe ń pa ìtàn, ẹbí pé ń bo ló ti rí i, kó mẹ́rí ẹ̀ wá. Tó bá lẹ́nu lágbájá kan lòún ti gbọ́, kó play voice record ẹ̀. Àmọ́ gbogbo àwọn tí bá gbà tẹ̀lé wọn màá yẹ̀ wò. Ṣùgbọ́n lónìí tí mo fi ń dá wa lójú ni wípé gbogbo àwa tá à ń bẹ láyé lónìí, àmọ́ táwọn tàná, àmọ́ táwọn tìjẹta, àmọ̀jọ́ táwọn tìjẹrin, àmọ́ táwọn tìjarùn, àsìmọ́ táwọn tìjẹfà. Lórí àwọn tìjẹfà, àwọn òyìnbó dé, wọ́n rí wọn, wọ́n mọ̀ wọ́n, wọ́n gba ìtàn lẹ́nu wọn. A ní àwòrán Ògèdèǹgbé, èèyàn tó jókòó ti Ògèdèǹgbé ní dojúkọ mí dojúkọ, tó yàwòrán tó sì gba ọ̀rọ̀ ọ̀lẹ̀ lẹ́nu rẹ̀. Ṣe láwàá fi wé ọmọ Ògèdèǹgbé tí ń bẹ láyé nísìn tó ń gan ò rí àkọọ́lẹ̀ ń tèmi sì wá rí i? So òní ọ̀wá mọ̀ ju bàbá rẹ̀ tó ti sọ̀rọ̀ lọ, àbí Balógun Ọdẹ́rìn lọ Ìbàdàn, àbí Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà tí wọ́n lọ bá Lágọ̀ọ́gun. Àbí àwọn òyìnbó tí wọ́n lọ gbé Ọ̀nìrìsà Olúbùṣe àkọ́kọ́ nílé Ifẹ̀ tí wọ́n lọ yọjú ọ̀rọ̀ ní Rẹ́mọ lọ́dọ̀ Àkárìgbò Rẹ́mọ. So àwọn tí wọ́n rí tí wọ́n rí tí wọ́n sì kọ́lẹ̀, sáwà tá a wà lónìí láwàá mọ̀ tó wọn láwọn ti já wọn, sáwà tó ní láàmọ̀ tó wọn. So ìtàn ti wà lákọọ́lẹ̀, gẹ̀ẹ́sẹ̀tì ti wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ló ti ṣiṣẹ́. Mo fi máa ń dákọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, Professor Tóyìn Fálọlá, wọ́n lọ bẹ́ẹ̀, ọ̀jọ̀gbọ́n Akíjọ́gbìn, ká tó wá sórí bàbá àgbà J. Àtàndá àtàwọn ẹgbẹ́ wọn bẹ́ẹ̀. Ọlọ́run sì bá wa lọ́ra àwọn ẹ̀mí àwọn bàbá wa bíi Tóyìn Fálọlá, Bánjí Akíntóyè tí wọ́n ń bẹ. Ìwé Professor Bánjí Akíntóyè ní ìṣètẹ́yìn ọba ara yìí ó ní ọ̀dà pé 99,000 ló kú sí, torí $55 ní ká tó wó sọ, kò tí mọ̀wó tó fi ship ẹ̀ ń bẹ̀ o, orí Amazon ló ti ríra. Ìwé Professor Bánjí Akíntóyè tọ́ bá rà sáàmà pọ̀ ọ̀nà bíi 120,000. Èmi èsì bùkátà kìíní kan mo à nípa tìwé, mo máa ń ràwé o, mo sì máa ń kàwé o. À tó bá ṣe pé tìwé kíkà ni, mo kàwé o. Àgbà níbi ká ka ìwé, ká ṣèwádìí. Torí wípé àwọn nǹkan ti wà lákọọ́lẹ̀, kò dẹ̀ sí ìlú kan tí ò láwọn ọ̀jọ̀gbọ́n àbáwọn olùwádìí tí wọ́n ti kọ ìtàn. Èyí tó bá wá kù táwa bá wá rí tiwa tá a tún rí mi ìgbà ń bomi tá a fẹ́ fi kún ni. Ẹ foríjì mi, a sì ṣàlàyé rẹ̀ pẹ̀lú. Ká wá la fẹ́ máa dọ́gbọ́n sí tàn, ká fẹ́ máa pa àlọ́. Ìgbà tí mo dé, èyí tí mo fi yàtọ̀ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ ìtàn, wọ́n kàn sọ̀tàn lọ ní dáńwìrì lórí rédíò, wọn ò ní tọ́ka síbi táwọn ti rí tàn yìí. Ìgbà tí mo dé, ìwé Reverend Samuel Johnson, lára àwọn ìwé tí ò sí ń ta mọ́, èmi yìí ni mo dé tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo tó fi kó jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé àwọn professor of history tó wá ń kórè igbá nísìn, èèyàn mélòó gan ni, èèyàn mélòó iná ń gbọ́ history mọ́ tẹ́lẹ̀ lájí padà? Kò wá sí ní tó burú tí gbogbo yín bá tẹ́wọ́ gbà á. Ṣùgbọ́n mo dé ló di mọ́lẹ̀ o, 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 ayé ti gbọ́ tán mi yàtọ̀, mo dé ló di mọ́lẹ̀ o. Wọ́n sọ pé a jẹ́ Muslim ni, bẹ́ẹ̀ ni Muslim ni mí, mi ṣe kèfèrí, mi ṣe Christian, mi sì ṣe olórìṣà. La fi ń sọ̀tàn, ìmọ̀ la fi ń sọ ìtàn. Àbí ṣé ẹ̀sìn lèyàn fi ń jẹ́ dókítọ̀? Ẹ̀sìn lèyàn fi ń jẹ́ lọ́yà? Ẹ̀sìn kọ́ la fi ń sọ̀tàn. Kìí ṣètàn. A sì sọ ẹ wá nínú Ifá, ẹ wá fi sọ ìtàn ìlú mẹ́ta péré ni ẹ múlẹ̀ Yorùbá, bí wọ́n ṣe tẹ ìlú, iye ọba tó ti jẹ, iye balógun tó ti jẹ, iye ogun tí wọ́n ti jà, ẹ wá sọ fún wa nínú Ifá. Torí ẹ ti ní tàtẹ́ ẹ̀ bá ti lé nínú Ifá, ìlú mẹ́ta péré, ẹ̀yin náà ni ẹ múlùú tó bá wù yín, ẹ sì kayọ ọba, ẹ sọdù fáwọn táti wá rí iye ọba tí wọ́n ti jẹ. Ifá jù bá ń lọ là ń sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ tọ́pọ̀lọpọ̀ mọ́nú Ifá kóòdì ni, ìmọ̀ rẹ̀ sì ó bù àyà. Nígbà tá à ń ṣe ọ̀sẹ̀ 2 nìbàdàn, ṣèbí wọ́n invite mi, mo lọ. Ṣé wọn ò mọ̀ pé Muslim ni mí? Àbí mò ń bá wọn bọfá tí wọ́n tó fún mi 5 minutes kí n fi sọ̀rọ̀ torí mo pẹ́ dé. Lára àwọn tó kó ṣèdánilẹ́kọ̀ọ́ ni mo wà, wọ́n ti bẹ̀rẹ̀ yẹ́rẹ́ kí n tó dé. Àwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ àlàáfíà àtìtàn ló jẹ wá lógún. Níjọ́ mo gbé ìwé tí Àràbà, bàbá wa Àràbà ilẹ̀ Ìbàdàn ṣe, ìbí lára àwọn onífá náà wọ́n tó ń bẹ̀rẹ̀ sí ní tako lórí social media. Ìwé kan tó wà tó tún dáa jù yín lọ. Ìràndanràndan ìwé wo ló wà tó dáa jù yín lọ? Ẹ gbé jáde kárí níwèé tó tóbi. Ṣé ₦42,000 kó mo rà ìwé yẹn ń gba ìwé yẹn tó ti jù báyẹn lọ nísìnyí. Ṣebí Muslim ni mí, níta sọ pé èèyàn ń wá mọ̀ nù. Àìmọye ìwé bàbá wa Wándé Abímbọ́lá tí mo ní. Tí ẹ̀ bá ti rí ìwé kan, ìjálọ̀ ọdẹ ń bẹ, èrèmọ̀jẹ́ ń bẹ, gbogbo ẹ̀ báyẹn ni, ẹ̀sà ń bẹ, gbogbo ẹ̀ báyẹn lèyẹn ń kó jọ. Ebi gbogbo òwe èkèrèké oníbùdó táwa kà ní kékeré, Igbó Olódùmarè, ṣèmi ló jẹ́ ká gbọ́ Yorùbá yanjú. Àti eré àwọn bàbá wa lérè pàìmọ́, Dr. I bàbá mi Muslim Dasọ fúnjó, àwọn àgbààgbààgbà òṣèré máa ń bàbá Sàlá, gbogbo wọn, Moses Ọláìyá, kọ́lọ̀ bá wa kẹ́ wọn, gbogbo eré àwọn báńkọ́là wá wò, bàbá Dúró Ládìípọ̀, bàbá wo Ògúndé, àtògbó orin wa, kọ́lọ̀ bá wa da gbogbo wọn pọ̀ kẹ́. So ìní ìtàn nìyẹn. Kì í ṣe wípé àwa ẹ torí pé mo jẹ́ Muslim, sọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi ń sọ̀tàn, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi ń sọ̀tàn. Àtèmi àti ẹ, gbogbo wa lónìí, à ń tọ Professor Tóyìn Fálọlá lẹ́yìn ni. Ẹ mẹyọ ọba tí ń wárí fún Professor Tóyìn Fálọlá níbi ìtàn sónífà ni. Bọ́ba pìtàn ilẹ̀ Oǹdó, bọ́ba pìtàn ilẹ̀ Oǹdó ni Professor Tóyìn Fálọlá. Kájọ tí ò bá yé wa, ká sọ pé kò yé wa. Ìtàn ẹni ká sọ. Tá a bá dẹ̀ sọ̀tàn, kò sí tó burú bí kẹ́nìkan ó jáde. Àdẹ̀ lẹ́nì kankan nínú, àlẹ́nì kankan nínú tiwa ni pé ká promote àṣà wa. Mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tán mi yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o. So ilẹ̀ Yorùbá ẹni mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàwọn ẹ̀ bá sọ̀rọ̀ sí mi lórí social media, mo lè pàdé ẹ̀ta gan kí n mọ̀ dán ọmọ ìwọ gan lè mọ̀ dá mi mọ̀. Tó sọ táwọn máa bára wa jà sínú. Ẹ foríjì bàbá wa Kébé ń Kwara, wọ́n ní ọ̀rẹ́ díẹ̀ ọ̀tá díẹ̀, òun ló jẹ́ kẹ́rù ayé yìí máa bà mí. Sílé ayé náà nù lọ́wọ́ ohun tó ṣẹlẹ̀ ní Kúta. Ẹ wo bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde sí Awíkonko. Èmi dẹ̀ mọ̀ kò sí nǹkan míì, ìyẹn làwọn náà fi ń ẹlẹ́fi ń já mọ́ra.
Ẹ gbéṣẹ́ ràn, àní ká sọ̀rọ̀ àlàáfíà. Kí ló dé pé kí nǹkan máa dàrú, kí nǹkan máa dàrú lẹ́yìn wá? Nígbà tí Aláàfin wọn sọ̀rọ̀, wọ́n nígbà táwọn wà lọ́dọ̀ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n pe Ọ̀ọ̀ni, àwọn jọ bára àwọn sọ̀rọ̀ pé bàbá wọ̀ nírìsà tí wọ́n bá lọ, ìgbà tí wọ́n bá máa bára wọn sọ̀rọ̀, tí wọ́n bá máa jọ máa gbẹ́mú gbẹ́mú l'Àbújá, sáwọ́ wà ń bẹ̀? Ẹ máa tanra yín, ẹ máa tanra yín. Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n jẹ potato l'Àbújá, potato túláàsì ni wọ́n fáwọn ọmọ àwọn sọ́tà, àwọn ẹ̀mí à ń gbà, àwọn sẹ́wù bọ̀ọ̀nù ń gbà. Nílẹ̀ Yorùbá ń bí àwọn àgbọ̀ ọba ń bẹ tí wọ́n mú pẹ̀lú bàbá wa Onírìṣà, bàbá wa Aláàfin. Wọ́n mú ọbẹ̀ Èkó bẹ́ẹ̀, wọ́n mú Àwùjalẹ̀ bẹ́ẹ̀, Aláké bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mú Olúbàdàn bẹ́ẹ̀, wọ́n mú àwọn ọba bẹ́ẹ̀ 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 lọ tèdè ọ̀dọ̀ ọba Bìíní. Kí wàá ní ọdún ló dé, gbogbo wọn wọ́n fún lẹ́ran, àtìntọ́ jẹ́ Christian nù wọn, wọ́n gbẹran ọdún iléyá. Màálù ńlá ẹ̀ẹ̀mọ́ ẹ̀ẹ̀mọ́ ni wọ́n gbé sọwọ́ sí wọn, màálù tẹ́yìn tó ní ké ńlá. Tó ń sọ kí ni tá ń sọ síbẹ̀ lèmi ó ti wá máa nímọ̀ bẹ́ẹ̀ nìkan jàjà díjú. Ok, ọjọ́ tèmi àti àkàndọ̀rọ̀ Awíkókó tá a jọ ya fọ́tò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Òkè, ṣé ọ̀tá ni ká ṣe? Ọ̀tá ni ká ṣe. Kódà béèyàn bá jẹ́ ọ̀tá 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 Awíkókó, tó sọ pé ọ̀rọ̀ wo la Awíkókó sọ yóò báwo ní bẹ lẹ́nu, èdè wo ní bẹ lẹ́nu ẹ̀, àjẹ́ pé nǹkan ọ̀dà mọ́ nínú tó bá bàjà bàjà lọ́tọ̀. Àdéhùn ni ìtàn wọn Lájí Àbáàsì ń sọ, ó yẹ kí wọ́n gbé ọpọlọ rẹ̀ lọ bá dọ́tọ̀ kí wọ́n yẹ̀ wò. So sáyé ìjà ńlá wa máa bára wa jà, ìjà ńlá máa bára wọn jà. Mi ṣe àgbéyà àwọn èèyàn àtàgbà àtọmọdé tí wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo máa ń sọ pé bíbí ire ò ṣe é fowó rà. Ṣébi tá a bá dé, bá a bá ké lójó orí, aláwọn ọmọ tó dàgbà tí wọ́n sì ń wò wá. So aláwọn ọmọ, mo níyàwó ńlé, mo ní ìyàwó, mo láya, aya méjì nínú ilé. Sẹ́mi náà ní wàá máa ṣe náà dáradára. Wọ́n lágbàtà ló kàn ó lẹ́ni tó ń bá ń lé, tó ń bá ń lé. Àwọn olóṣèlú tó ń bá bára wọn jà, táwọn èèyàn ó kú lọ lẹ́yìn wọn, nígbà báyà wọn ó dì káàmpù, àwọn tó kù ṣé wọ́n rí wọn jí jókòó jẹjẹ, wọn ó forí ẹ̀ fagbọ̀n ó wà láò ní dúró bá wọn jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì wà nílùú òyìnbó, ẹ̀já ṣọ́ra, ẹ̀já ṣọ́ra, tọ́lá wa tá a wà lè lámọ́ tó ju wá rí. Ìgbọ́rọ̀ àwọn Fúlàní tó ń ṣe gbogbo ẹ̀sẹ̀ bá wà ń wọ igbó. Ọ̀pọ̀lọpọ̀ ó pè mí, "Ààrẹ, ẹ mú security lẹ́yìn." Mo ní wà láìjọ́ tọ́lọ́ba ní màá lò láyé ni màá lò, ọjọ́ kan ò lè lé kò sì lè dín. Bẹ́ẹ̀dá so tíra tó so ń dè tó so ìfúnpá yóò fàyè lẹ́njọ́ kan ni. Èmi ń gbọ́ ọ̀rọ̀ le, àwa òkú ò níbí tá a sì ń fáyà. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá wá ilé ẹ̀ máa pọ́ gúlúgúlú gúlúgúlú kí ni. A ti sọ̀rọ̀ tẹ́ni kí DSS ó wá gbé wa, a máa wà lórí ẹsẹ̀ wa náà mọ̀ ni, a máa wà lórí ẹsẹ̀ wa ni. Ìjájọ́ torí ẹlòmíì tó bá wà lórí social media yóò ti gbàgbé ara, yóò ti gbàgbé, yóò kàn máa ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò sì kọ́ ẹ̀kọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, àkẹ́kọ̀ọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́. Àwa tá a bá wà lórí rédíò, tá a wà lórí tẹlifíṣàn, tá à ń ṣiṣẹ́ ń bẹ̀, ńlá mọ ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́. Lóòótọ́ àwọn kan náà ń bà á jẹ́, tẹ́ ti sọ ìwé ìròyìn kíkà di dírámà, ṣùgbọ́n ìyẹn ò sọ pé kò gbọdọ̀ mọ́ sófin, òfin bẹ. Ìjà jọ ìjà mọ̀ tá à ń ṣe. Ilẹ̀ Yorùbá yìí ní ilẹ̀ wa, à nílùú méjì. Táwọn èèyàn bá ń bú wa, ẹ fi wọ́n lẹ̀ o. Mo ti sọ èébú èso lára ìbẹ́ mi lójú mi ń dẹ́yìn. Ó yẹ kí èébú yín ó ti so lára mi, èébú èso lára. So mi èé sì sásá débi pé màá wá máa ní à ń fẹ́ nìkan lésì ọgbọ́rọ̀ rẹ̀. Lóòótọ́ kò sẹ́ni tí wọ́n fi lọ tí ò ní í dùn, ṣùgbọ́n Dr. Sikiru Ayinde Barrister, bó ṣe lo ìsẹ̀mí rẹ̀, mo bẹ̀ lọ́n kémi náà rí lò bẹ́ẹ̀. Àkìtàn lọ́lọ́run dá mi, fatalaisa lọ́lọ́run dá mi, gbogbo ẹ̀gbin ló bá mi lára mu. Barrister ó lo ìwọ ọgbọ́n, ó lo ìwọ ọgbọ́n, ó lo ìwọ ọgbọ́n láàrin gbogbo wọn, ó kó gbogbo wọn mọ́ra. Ṣé bí Barrister ṣe lò láàrin wọn ni bàbá wa Kébé ń Kwara ṣe lò. Àwọn ń sasa ní nígbà náà.
Àwọn ń sasa ni nígbà náà. Torí pé ìran àjèjì ní tẹ́lẹ̀ ní girigiri, jẹ́jẹ́ lọmọ onílẹ̀ ẹ̀ ń tẹ́lẹ̀, àgbà ọ̀jẹ̀ kì í ṣòro bí ewé. Torí èèyàn gbọ́dọ̀ fi ọpọlọ ṣe tá a bá ń ṣe. Bí ìjà bá wà, bọ́ọ̀ bá lè jẹ́ olùparí ìjà, mọ́ dákun, mọ́ dákun. Nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, mo ráwọn kan tí wọ́n ń sáré lù ú mọ́. Tẹ́ bá ṣe pé owó orí social media lẹ̀ ń wá, ẹ wá tó bọ̀ tán mọ́, ẹ wá tó bọ̀ tán mọ́. Ẹ̀bẹ̀ mi ni mi ò ṣètò láti ẹjọ́ yìí. Ẹ wo Ìtọ̀yọ́ Empire tá à ń bá bọ̀, bíi program bíi mẹ́ta àbí mẹ́rin mo ti ṣe, torí iṣẹ́ pọ̀ lọ́wọ́, ọ̀nà sì pọ̀. Sẹ́yìn wá ní ká mọ̀ leave. Àwọn tó mọ̀ mí, àwọn fans mi mọ̀ mí, odidi oṣù kan gbà mí mo lè mọ̀ bọ̀ sórí afẹ́fẹ́. Sẹ́yìn wá ní ká mọ̀ leave. So odidi iṣẹ́ sì lélẹ̀, torí mo wo program táwọn kan ń comment yìí pé wọ́n sọ sí Awíkókó yìí pé ẹ̀ńgbà tí ò níṣẹ́ ń ẹ̀rùn ń odidi iṣẹ́ lélẹ̀, torí pé ẹ̀ mọ Awíkókó ni. Odidi iṣẹ́ ìní ṣe. Ìjọba la ní àsìlẹ́yìn tí ń support tá à ń ṣe. Tẹ́ bá pé akọ̀ròyìn, oníròyìn l'Awíkóńkó, agbásàgàsì tún ní pẹ̀lú. Ṣe rántí pé àwọn èèyàn ń polówó ọjà lọ́dọ̀ rẹ̀, ó sì ń ṣe jingle, kò sì níṣẹ́. Nínú àwọn tó mọ jingle ṣe, tó mewì jingle ké ni ló wà. So bẹ́ẹ̀ náà dẹ̀ ni nígbà tí màá fi bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, mo kọ́kọ́ mú bíi part time. Nígbà ọ̀ya mo sọ di full time. Mi ò rí nǹkan kan mí rò, mi rí nǹkan kan mí ṣe láti ìgbà mo ti dojúkọ ìtàn Yorùbá yìí lọ. Ṣùgbọ́n gbàtà ìbárí wa ká ṣètò iṣẹ́ ìwádìí ló ń lọ. So ìní iṣẹ́ òǹkàlùkù ó sì yàtọ̀ sí a ní tá à ń pè ní division of labour. Àwọn kan dẹ̀ ń bẹ èyí tí wọ́n rò pé kò ní ìtumọ̀ létí rẹ̀ làwọn kan fẹ́ jókòó tì. Èèyàn mi kan, ìgbà tá a fẹ́ ra Starlink wa, lára àwọn olólùfẹ́ mi ni mo wá send, èmi dẹ̀ máa send kiri sáwọn fans pé àtàwọn ti fẹ́ ṣe nǹkan lọ́ba ní àwọn ọ̀gbọ́n tàn mọ́ nígbò tí ti gbé kinní, àwọn rò pé tàn máa gbé wá ní, àmọ́ tàn tẹ́yìn sọ kò gbé wá. Mo sọ ìgbà tá a fẹ́ ra Starlink lẹ́ tó mọ̀, mo ní ẹkú mọ́ ẹ tẹ́ ẹ ní ẹn tó sọ̀rọ̀ ngan, àfi tí message míì bá tún wá tó lè mú mi tó wò ó pé ẹni tẹ́mi àjẹjọ chat ńgbà yìí ni mi ì tún mọ̀ mọ́, torí àwọn èèyàn pọ̀ lórí WhatsApp mi. Èèyàn mélòó ló sì ń support lórí tá à ń ṣe? So ìyẹn ò ní tí tó bá gbé ìwọ àbáwọn èèyàn sì ń gbọ́. Níjọ́ tá a ti ń sọ dúdùn síbí ló fi darapọ̀ mọ́ wa, ọ wá níbi tó korò àwọn faramọ́ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ lọ wo gbogbo ohun tá à ń sọ, àfi tán ṣe gbé bí tàn bá ṣe rí ni. Mò ń sọ̀tọ̀ Ọ̀yọ́ Empire bọ̀, mo sọ ìgbà tí àwọn Núpé fọjà jẹ wọ́n, mo sọ tójú wọn rí nílẹ̀ Bàrùbá, mo sọ ìgbà tí wọ́n gbógun lọ ilẹ̀ Ìjẹ̀ṣà, ní tójú wọn tún rí nílẹ̀ Ìjẹ̀ṣà. So sáàfin tán ṣe gbénú. Ó yẹ ká láàfin ó bínú, ó yẹ káwọn Ọ̀yọ́ ó bínú pé Alhaji Abbas ó yẹ kó sọrú èèyàn. Ìtàn ní, ìtàn ní. Èèyàn ò sì sọ èmi àti fans mi yẹn di ọ̀tá, sọwádọ̀tá, torí agbàgbé báwọn ṣe wò nìyẹn, agbàgbé báwọn ṣe wò nìyẹn. Meanwhile, wọ́n ní Ọlọ́run ọba àtẹ̀lé ní ìmọ̀ ìyá ni ẹ́. Òjò ti fẹ́ bẹ̀rẹ̀ pé Ọlọ́run ọba tó ló dúró tì wá níbi tá a bá ìtàn dé, ibi tá a ti ń bá bọ̀, ibi tá a bá dé àti ibi tá a ń bá lọ. Mo máa ń sọ, èèyàn ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, ìtọ́lọ́run sì fún mi, èèyàn ò lè gbà á. A kú ọdún o, ìjà sì jẹ́jẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba o, mo kí gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin bọ̀rọ̀kìnní, ẹ̀yin parakòyí, ẹ̀yin olówó, ẹ̀yin oníṣòwò, ẹ̀já lọ ọlá àti ìmọ̀ wa fúnlẹ̀ Yorùbá. Ẹ ràn àwọn tó ń ṣiṣẹ́ fún àṣà, ẹ ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ látòrí ẹ̀yin ọba wa ni, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Àmọ́ tó bá ti di pé ibi tẹ́ bá ti ń bára yín jà, àbí tí tọ́wọ́ bá ti gbẹ nìkan, àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ wà máa wá àwọn tẹ́ mọ̀ èmi ò sí lára èyí náà mọ̀ pé mi ò kú sí lára wọn, mi ò sí lára rádaràda yín o. Èmi mo fi ń sọ èyí lè torí 1 million àbí 500,000 tẹ́ ẹ̀ fún mi tí ń fi bọ́jọ́ ọ̀la mi jẹ́.
Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ṣé o, a kú ọdún, a kú ìyèdún.